Ojú òkun lé ò jẹ́ ní àgbà. Sàn án láàárín, aṣẹ́lẹ́mú ní pẹ́ kọ̀rọ̀. Ẹni agbójú òkun lé ò jẹ́ ní àgbà. Àwọn bàbá wa mọ̀nímọ́ní, àwọn bàbá wa mọ̀yọ̀mọ̀yọ̀. Wọ́n fòye ayé yẹ wípé inú ẹ̀dá ló burú jù yé. Ènìyàn àtìmọ́ tara ẹni nìkan. Bójú bá dẹra sílẹ̀, a máa rí mú kedere. Igúnnugún dẹjú sílẹ̀, orí kan dí ìfapẹ́yẹ. Ẹ̀dá ènìyàn ló burú jù ọ́. Ẹ̀jẹ̀ á máa ṣọ́ra fẹ́nìyàn. Ẹni agbójú òkun lé lè má jẹ́ ẹni àgbà. Ẹni ṣe bí ọ̀rẹ́ lè jẹ́ ọ̀tá.
Bàbá, bóyá kẹ́ ẹ wọlé lọ rí rẹ́jú.
Ojú mi tiẹ̀ ti dá, ó ṣe.
Ẹ pẹ̀lẹ́ bàbá.
Ó ṣe, ó ṣe, ó ṣe.
Ẹ pẹ̀lẹ́ o.
Irú àlá kàtìkàtì wo ló ń báyìí?
Bẹ́ẹ̀ ni mo fẹ́ rí ọ, nítorí o ti rí àánú àti ojú rere gbà lọ́wọ́ Elédùmarè àti lọ́wọ́ èmi ọba Adédìran. Diwúrà, ìwọ ni mo fẹ́ fi ṣayaba. Bẹ́ẹ̀ ni. Ìwọ lẹni tọ́kàn mi yàn, ìwọ sì ni ẹni tí inú mi dùn sí jù lọ. Ó rẹwà púpọ̀, ó sì tún jẹ́ ọmọlúàbí. Diwúrà.
Kábíyèsí.
Ayaba èmi ọba Adédìran, ó kú oríire.
Ọba Adédìran dákun máa gbẹ́sẹ̀ lọ́kọ̀ọ̀kan. Ọmọ olówó òdùrú ooo. Ọba Adédìran dákun máa gbẹ́sẹ̀ lọ́kọ̀ọ̀kan. Ọmọ olówó òdùrú, owó òdùrú ni wọ́n porí kílé àwọn bàbá tó bí yín lọ́mọ. Ẹ̀yin lọ́mọ olówó òdùrú lé, ọmọ olówó òdùrú mọ̀ta, ọmọ olówó èjìjì gbalẹ̀, ọmọ olówó òdùrú dákun máa dá gọ̀jọ̀gọ̀jọ̀. Igba lé rẹ̀ lé ni, àwo lé rẹ̀ lé ni, èlé lobìnrin ló sọ, èlé lobìnrin rajà. Ọba Adédìran dákun máa dá gọ̀jọ̀gọ̀jọ̀, ìgbà tí dùn ní Ọlọ́run ọba oníjọ́ tán.
Bẹ́ẹ̀ bá ti ró lórí ẹ̀rọ bá. Bẹ́ẹ̀ bá ti ró lórí ẹ̀rọ bá. Ọba ò sí nílé o, ẹ wo lórí láàfin. Ọba ò sí nílé, ẹ bá ti ró lórí. Bẹ́ẹ̀ bá ti ró lórí ẹ̀rọ bá. Bẹ́ẹ̀ bá ti ró lórí ẹ̀rọ bá. Bẹ́ẹ̀ bá ti ró lórí ẹ̀rọ bá. Ọba ò sí nílé o, ẹ wo lórí láàfin. Ọba ò sí nílé, ẹ bá ti ró lórí. Bẹ́ẹ̀ bá ti ró lórí ẹ̀rọ bá. Bẹ́ẹ̀ bá ti ró lórí ẹ̀rọ bá. Ọba ò sí nílé o, ẹ wo lórí láàfin. Bàbá ò sí nílé, ẹ bá ti ró lórí. Ẹ bá ti ró lórí ẹ̀rọ bá. Bàbá ti ró lórí ẹ̀rọ bá.
Orí adé ń kí yín, yóò dáa fún yín. Ẹ ṣé o, mo kí gbogbo yín, gbogbo ìlú. Ẹ ṣé, ẹ kú àtìlẹ́yìn mi.
Inú mi dùn gan lénìí torí èní ni mò ń ṣègbéyàwó. Èní ni mo mú olórí mi wá láti fi hàn gbogbo ìlú. Àsìkò tí olórí yìí sì wọ ààfin ọba, ìlú yóò mọ tòrò ni o. Gbogbo ó mọ bí wẹ́rẹ́, ogun ò ní jà wá, bẹ́ẹ̀ láì ní ṣàìsàn. Olórí tuntun náà rèé o. Adédiwúrà.
Ta ló sọ pé tóbìnrin òṣòro? Ta ló sọ pé tóbìnrin òṣòro? Bẹ́ẹ̀yàn kọ́lé alájà tó máa pọ̀. Bí òṣòbìnrin bẹ̀ o, ẹ̀sọ́ lé ọ̀hún òkò o. Ta ló sọ pé tóbìnrin òṣòro? Àwọn òjèrè o. Àti ẹ̀tí ń jèrè o. Àwọn òjèrè o. Àti ẹ̀tí ń jèrè o. Ẹ ó jèrè kárẹ́. Ẹ ó jèrè o. Ẹ ó jèrè kárẹ́.
Bàbá olùmọ̀ràn, mo ní gbólóhùn tí mo
Ọ̀tún.
fẹ́ sọ lẹ́yìn kan èmi kan.
Abẹ́gbọ́, ẹ fún wa láàyè díẹ̀. Wọ́n ṣàfihàn, wọ́n ṣàfihàn, wọ́n ṣàfihàn.
Bàbá, ohun tó jẹ́ ogún ìbí ẹni tí wọ́n bá gbà lọ́wọ́ èèyàn, téèyàn ò bá sọ̀rọ̀, ọmọ àlè ló ń tọ̀.
Ẹ ṣáà wò.
Èmi gẹ́gẹ́ bí ọ̀tún ìlú yìí tí mo jẹ́ igbákejì ọba káàkiri ilẹ̀ Yorùbá náà, ọ̀tún ní í ṣe igbákejì ọba, àfàwọn ìlú tó bá jẹ́ pé wọ́n ní Báṣọ̀run. Tí kábíyèsí ò bá wá ṣàpọ́nlé oyè mi mọ́ gẹ́gẹ́ bí igbákejì wọn, ṣó yẹ kí wọ́n gbé olóyè Balógun kí wọ́n sì gbé lé mi lórí, kí wọ́n wá sọ oyè mi dìgbà kẹta? Mo wá wò pé tí n bá ní kí n dákẹ́, kí n má sọ̀rọ̀, kò sígbà tí igbá kẹta ò ní padà di igbákejì làwọn mi lọ́wọ́. Bàbá olùmọ̀ràn.
Ọ̀tún, ọ̀tún. Wọ́n ní adákẹ́ má fọhùn, àmọ́ tẹni tí ń ṣe. Gbogbo ajá tí ń gbó ní kọ́lá àsọkò fún. Gbogbo èèyàn tí ń bú ní kọ́lá fèsì fún. Wọ́n rí i pé tóun ti gà, wọ́n fẹ́ jà bọ́ ni. Ẹ̀rí wọn ní ọba ba lórí tẹ̀, ọba òrílẹ̀, ọba ba lórí tẹ̀, ọba ọ̀rọ̀ náà kò. Wọ́n sì ní etí ọba nílé, etí ọba lóko, èèyàn ní jẹ́ bẹ́ẹ̀. Èyí tó dífá fún pé àwọn tá a bá fún pé ọba ńlọba máa ń fọn jáde. Ẹ mọ̀ pé àwa la súnmọ́ bá jù, àwa ni wọléwọ̀de. Tójú ọba ń rí lọ́ba ń gbèsè lé lérí. Ẹjọ́ yé ń jù bẹ́ẹ̀ lọ.
Tójú ọba rí
Lọ́ba ń gbégbèsè lé lórí. Àmọ́ lẹ́yìn.
Bàbá olùmọ̀ràn, pé yóò lẹ́yìn. Pé yóò lẹ́yìn. Ọ̀dà ọ̀dà.
Tí wọ́n bá ní ẹni inú ẹ̀ dùn jù lónìí, èmi ni. Mo sì dúpẹ́ lọ gbogbo wọn tí wọ́n wá ń bá mi ṣàjọyọ̀ tí wọ́n gbọ́ tínú wọn dùn sí. Dáadáa ò ní kú lọ́dẹ wa.
A kú oríire bá mi, oríire náà bá wa kalẹ̀, kò ní kú lẹ́ẹ̀dẹ̀ wa yìí. Ọ̀rẹ́ mi, tó wá rí lásìkò tí bàbá mi ti jẹ igbákejì ọba náà lu yìí.
Mo dán lóhùn. Bẹ́ẹ̀ni.
Káì, wọ́n mọ̀ dá mi mọ̀ o. Yíjẹ́ wọ́n mọ̀ pọ́nmọ́ balógun ni mí.
Bó ti jẹ́ lọ́rẹ́ mi ti sọ láàrin ìlú yìí, wọ́n dá wa mọ̀.
Dúró oríkẹ̀.
Bá mi.
Èmi ò pé ọmọ jayé, àmọ́ ò gbọ́dọ̀ jayé káyé. Lóòótọ́ ò gbọ́dọ̀ jayé bí ọmọ ológun, kó jayé bí ọmọ olóyè pàtàkì láàrin ìlú. Àmọ́ ọmọ ṣayé jẹ o, má jayé fàmílétè tutọ́. Tó ti gbọ́.
Ti gbọ́ bá mi, àwa náà ní sáyé jẹ.
Ẹ tí ẹ gbọ́dọ̀ sáyé jẹ, torí ọmọ òní bá pèlè yẹn kò sàsọdá.
Ọ̀kàrẹ̀.
Baálé mi.
Àyà ọlá.
Kódà ń gbà mo gbọ́, inú mi dùn bí.
Inú rẹ gbọ́dọ̀ máa dùn ni. Kò sẹ́ni tó yè náà tọ́ sí kọjá mi.
Kò sí.
Ìyẹ́ ẹyẹ ìwé ẹ lọ́rùn. Bẹ́ẹ̀ ni mo sọ. Ìtàkùn tọ́tọ̀pẹ̀ òtẹ́rẹ́ dádúró. Èmi ògbólógbó ológbò fi abojú wéré yéré àjẹjù èèyàn mọ́pò fọlú ẹ̀fọ́ àti sẹ́mọ lágàdàgodo ọ̀run.
Thank you.
Èmi náà ni mo lè wù ú. Bí labalábá bá gbìyànjú àti dọdẹ àdàbà, ojú alábàlàdàbà ọ̀pá labalábá sí.
Bẹ́ẹ̀ gangan ni.
Bá mẹ́ran sí.
Ìfún yín.
Bá mẹ́ran.
Ó sì kún bí o.
Nítorí pé kíyà mi tó délé.
Ìyábọ̀, Ìyábọ̀, ah, Ìyábọ̀.
Kí ni kí ni? Èmi ní sí ọ.
Àtọ́jú odò ń bẹ̀ mo ti ń pè ọ́.
Ní kí ni?
Ìyábọ̀.
Kí ló dé?
Károdù aṣọ èmi lára lé wá fẹ́ mu. A sì ń pariwo láyé tẹ̀kan ọ̀dá wa lóhùn.
Ìyábọ̀, ọ̀rọ̀ èmi àti ẹ náà ni ọ̀rọ̀ tí mo bọ́ sọ.
Èwo ń bẹ?
Ṣé o sọ̀rọ̀ ní jẹ́ mi ní òun ni?
Owó tèwo torí ìdúró àbọ̀mọ́ ọ lọ́wọ́ ọ̀wá ń lé mi kó fẹ́ fi mi sí pàṣípààrọ̀.
Ìyábọ̀. Bá a bára dán.
Àáfò bẹ̀sẹ̀ bọ̀.
Èmi ló bẹ̀ wọ́n.
Ntádìsá ń sọ kọ́ òun o, kì í ṣe bíi tó bẹ tẹyẹ tí fò lójú ọ̀run o.
Kì í sóhun ọbẹ̀ rùmùrùmù bíi tiẹ̀ báyìí ni.
Kí ló fẹ́ ṣe? Lọ́ọ́ bọ́ba kó o gba diwúrà lọ́wọ́ rẹ̀. Àǹfààní wà. Ọkọ̀ lọ́wájú ọba ni, kábíyèsí o, ìyàwó mi lẹ́fẹ́ o, ẹ bá má ya mi o. Ó ní ohun tó sùn rí àbí mọ́ ọ lọ.
Ìyábọ̀.
Ìyá mi wọ́n mi ń sẹ́, ó sáré pé mo ru nǹkan.
Ìyábọ̀.
Mo ti fẹ́ mọ́ ọ lọ. Á mọ̀ pàdé.
Àbí ọ̀gbọ́n tó wí dáadáa ni.
Àkànmú sì ṣe pé wọ́n fi àmúbọ̀ sí mi báyìí.
Àdìsá, má rò bẹ́ẹ̀. Ń sọmọ lóòkú bẹ́ẹ̀ ni o, n ò ní símọ́ ìyá rẹ̀. Tẹ́rù bá kọ òkè tó bá kọ ilẹ̀, ó níbi àgbéká. Àdìsá, tá a bá délé ẹmu, á rí ibi tá a gbé ká.
Sẹ́mu lọ̀rọ̀ mi kàn rẹ̀.
Bọ́ọ̀lẹ̀ ń bẹ̀ já lọ. Báyìí lọ́nà. Báyìí.
Kábíyèsí.
Adédiwúrà. Ayọ̀bá Adédìran.
Ẹgbẹ́sẹ̀ yín dúró.
Ṣé mi ò tún gbé dúró mọ́ ni? Àbí fẹ́ tún gbé súnmọ́ sí i?
Ẹsẹ̀ mi.
Gbogbo bó ṣe ń fọwọ́ ra ẹni rìn mí kẹ́ rìn mí.
Kí ni rìn?
Ẹ̀gà Adédiwúrà. Gbogbo bó ti máa ń yìdí láàrin ọ̀fìn òní máa ń wò. Ìgbé tọ́wọ́ mi bá tarábìnrin, tí pé àwọn olóyè mi tó wà ńbẹ̀.
Àwàdà yín ti pọ̀ jù.
Sáwàdà wà nù, ọ̀sán tí ń dùn mí lọ́kàn náwàdà.
Ẹ ṣàgbésẹ̀ yín dúró. Ẹ jẹ́ ìsìn tí mo fẹ́ sí.
Ìyá mọ̀ sí, mọ̀ sí.
Kábíyèsí, mo fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ yín.
Kí ni?
Kí ni ìbáṣepọ̀ tí ń bẹ láàrin ẹ̀yin àti Olùmọ̀ràn? Torí mo rí i pé bó bá gbé gbá, òun ló mọ̀ gbé, bó gbà wo, òun nìkan ló mọ̀ gbé. Máa wò pé ìbáṣepọ̀ wo ló gbọ́dọ̀ wà láàrin ẹrú àti kábíyèsí, ẹrú lásán lásán.
Ta lẹrú lásán lásán? Olùmọ̀ràn. Ó ju ẹrú lọ. Mo nífẹ̀ẹ́ rẹ̀ gidi gan. Èèyàn gidi ni. Tí ò bá sí tó Olùmọ̀ràn ni, n ò ní gbà níbi tí mo wà lónìí yìí. Nígbà tí àwọn kan gbìmọ̀ pọ̀, tó fẹ́ dẹ́ ẹ̀mí mi légbodò, tó fi májèlé sí oúnjẹ fún mi. Tí ò bá sí Olùmọ̀ràn ni tó ta mí lólobó, níbo ni ìbá wà ń sìn? Ṣé ẹni tó gba ẹ̀mí èèyàn là lọ́wọ́ ikú, ṣé kò wá tó ká nífẹ̀ẹ́ rẹ̀ ni?
Ó tó bẹ́ẹ̀.
Àti wà láyé mi lónìí kò ṣẹ̀yìn Elédùà àti Olùmọ̀ràn. Wà ní Olùmọ̀ràn ẹrú lásán. Èèyàn gidi ni o.
Ẹ má bínú kábíyèsí, ẹ gbẹ́sẹ̀ yín wájú má bá yín sí.
Mi àgbà.
Sọ
Torí lè ìyá Àlàbí ni ó bá ń gbé fún. Ìyá Àlàbí ti ìsàlẹ̀ odò ni o. Ṣó ti yọ? Ṣó wá rí méjèèjì tí mo gbé fún ọ yìí? Ìyá Àlàkẹ́ ni ó lọ rè gbéyàn fún. Ṣó gbọ́? Báńkì hàn pé pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, pé tó bá ṣe jẹ́ èmi ló mọ̀ yọjú sí wọn. Àfira. Ẹ mọ̀ pẹ́ o.
Ọ̀rọ̀ àwọn ará agboolé yìí nígbò láàárín ọmọdé.
Àbí kátikàti kí ni nǹkan ọkùnrin ìdánwò yìí? Ẹ kú jókòó.
Ẹ káàbọ̀.
Ọkùnrin tí ń pè ní olùmọ̀ràn àbí ọmọràn lẹ́ ń pè ní. Sójú ń dun ni.
Kí ló dé?
Ó sì ń wò mí bọ̀ lọ́ọ̀kan báyìí. Mo tún súnmọ́ omi imú ní fi ń kí mi. Ó sì àgbógun arú ẹ̀yìn báyìí. Sójú ń dùn ọ ni. Sọlóye ìtànà ló pè mí ní ọmọ kẹ́mi ti yàtọ̀ sí olóyè ni. Kówó bẹ́ẹ̀ ó. Kò sì wá sunkún sí lọ́rọ̀ ẹ̀ bí ọba wá kun yóò wá kẹlẹ̀bẹ̀ yóò jìyà tó ṣe.
Ṣeré lè tó wá wà ilẹ̀ á yanjú ẹ̀, á pè bàbá wọn, á sì gbà wípé tó bá ti rí yín o, ọmọ kí yín tí kábíyèsí pè wá sí gangan òní ẹja yanjú.
Ó yẹ kí Balógun bínú tòótọ́, àmọ́ jèbùrẹ́ àwọn olùgbẹ́bẹ̀ wọ́.
O ṣeun, o ṣeun, o ṣeun, o ṣeun, ọ̀ká àríjà ẹ̀.
Ẹ dákun. Ẹ wò, ká kọ́kọ́ yanjú ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ kẹ́fọ́ dúdú tó bù àjẹ́. Kábíyèsí ní tí a bá ti jókòó gbìmọ̀ ká ṣàṣàrò lórí ọ̀rọ̀ àwọn aráalé Jagun àti ilé tó yọ yìí, pé ilẹ̀ tí wọ́n ń jà sí ká ṣèpàdé ká ronú lórí rẹ̀, ibo la bá wọn fọ̀rọ̀ wọn tì sí.
Nǹkan tèmi rò pé a lè ṣe ni pé tá a bá fẹ́ kálàáfíà ó jọba, tá a fẹ́ wàhálà mọ́.
Kábíyèsí ni kó pàṣẹ o, kó pè ìdílé kìíní àti ìdílé kejì, ilẹ̀ tí wọ́n wá ń jà lé lórí yìí kó pín sí méjì fún wọn lọ́gbọọgba.
Ló bá tán.
Ọ̀rọ̀ ni.
Ọ̀rọ̀ dà, ọ̀rọ̀ kan ló sọ, ìsọkúsọ ní wí yìí. Ẹ dúró. Kí wọ́n máa pínkún lélẹ̀ dánmọ́kó, ogún ìdílé ilé kan wọ́n sì là méjì. Kára àgbà lọ mẹ́rin balẹ̀ jò tó kún wọ́n wá jẹ́ ń bẹ̀. Irọ́ o, irọ́ o, ẹni ọba lógún ni wọ́n gbógun fún o. Ẹ má pín ogún kankan méjì o, ẹ gbọ́.
Bàbá olóyè ńlá, olóyè Balógun, ọ̀rọ̀ tẹ́ sọ ọ̀rọ̀ ni. Ọ̀rọ̀ tí ìyálóde náà wá sọ ọ̀rọ̀ ni. Èyí tí ìyálóde wá sọ yìí òun lè fi faramọ́ wípé ká pín in ní déédéé fáwọn méjèèjì, pé ìkan ò gbọ́dọ̀ ju kan, ká láàárín ká bùre, mo faramọ́ bá.
Èyí ò ní wípé ẹ ti ní àjọsọ kan lẹ́yìn tẹ́ ẹ ti sọ kí n tó dé. Ó ti dáa. Èmi mọ̀ pé inú yín ò lè dò sí. Bí Gbàdàmọ́sí bá ń lùlù àkóbá àìbùkí tí ó ju èso ọ̀bọ. Bá àyà bá gbẹ́ lóko tó bá ti ro ògúngbè tèmi náà gọ̀ wọ́n bẹ̀rẹ̀. Tẹ́ ẹ bá gbìyànjú wípé ẹ pín ilẹ̀ kan sí méjì, ẹ kàbùkù. Ẹ má pín méjì o. Kò tí ẹ tọ́ sí wọ̀ ìyálóde. Ó pègùn lélẹ̀dọ́gboko. Níjọ́ kìíní àná tí ẹ kóyè kọ́ tí gbogbo olùfẹ́ ọlóyè tẹ́ ẹ̀ kan dìtẹ̀ páwọn òfin ọ gbogbo wa la sì mọ̀ pé wọ́n lọ́tọ́ sí. Kọ̀ máa wọ̀ lọ́lẹ́wù. Ẹlẹ́nu rí lọ́làmù yẹ ìwọ lọ́tọ́ sí. Wọ́n torí ẹ̀rọ Ògbómọ̀ṣọ́ jẹ́ lọ rè gbé babaláwo mẹ́rin wá, èbí wọ́n wà bẹ́ẹ̀. Sọ́wọ́ ayẹ kọjá pé gbàtẹ́mi joyè yìí ni wọ́n máa di tẹ̀mí. Èwo ni òyì ọ̀ ń bẹ́ẹ̀. Tẹ́ ẹ bá sọ pé wọ́n pín ilẹ̀ sí méjì, yóò dogun, yóò dọ̀tẹ̀, ẹ sì jẹnu yà náà.
Màá gbọ́ Balógun kó tó lọ. Kéré lọ gbọ́. Ìwọ ò faramọ́ kí wọ́n pín méjì.
Ọ̀kàrẹ̀.
Olóyè Àṣìpa àtìyálóde àtèmi àwa sì faramọ́. Bá a ṣe jíṣẹ́ fún kábíyèsí.
Ẹ tó bẹ́ẹ̀, ẹ tó bẹ́ẹ̀. Tẹ́ ẹ bá dọ́rú ẹ̀wù ẹ jìyà. Ẹ dúró, Sàlàkọ́lẹ̀ pèmí ni olóyè yẹyẹ. Odidi oyè ló dún wájú yìí. Bí ẹ bá pa oyè ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta pọ̀ kò tó oyè tí mo jẹ́ lánàá, kábẹ́lẹ̀ ta sí oyè tí kábíyèsí kàn mọ́ fún mi báyìí. Èmi ń lẹ̀ wò yìí, kí lẹ̀ wò yìí? Bí ẹ bá palẹ̀ kí ọrùn yín papọ̀ kò tó kan. Ẹ ṣọ́ra yín o. Tẹ́ ẹ bá wá gbìyànjú tẹ́ ẹ lọ la ilẹ̀ sí méjì, tẹ́ ẹ ṣe bí mo ṣe ní ẹ ṣe, ẹ jìyà ẹ, èmi mo sọ bẹ́ẹ̀ fún yín. Ẹ pẹ̀lẹ́, ẹ lẹ́ o.
Ẹ wo, ẹ wo, ẹ wo, Gàrú Balógun ti fẹ́ pọ̀ jù.
Tí ò ní wọ́n kọ́ fi oyè kún oyè rẹ̀ ni tó sì wá ní àmọ́ wò lẹ̀kẹ́ ó ká máa wọ tọrùn, ṣé tọrùn rẹ̀ yàtọ̀ sí tọrùn wa ni?
Àwọn mẹ́rin gbẹ́bọ lórí mi.
Ìwọ ọmọ ni ọlọ́rọ̀ àbètí dídì. Àwọn mẹ́rin ni mo mọ́ kọ́ wọn gan fẹ́ dáa ni. Àwọn mẹ́rin ni bí wọ́n ti ń dáfá báyìí, wọ́n ti ń dáfá báyìí. Ṣùgbọ́n gbogbo fá tí wọ́n dá lásìkò náà, òtún bá ń tẹ́ lọ́jẹ́, àfàìmọ̀ ká má pe àwọn babaláwo mẹ́rẹ̀ẹ̀rin ká pèsè Balógun. Tọ́lọ́ ti bínú lọ ti fún wàhálẹ̀ mi o.
Ọwọ́ rẹ ti jẹ́ mọ́ lóòótọ́.
16 la.
Olóyè yín oyè kékeré ni.
Ó yẹ tòun ju tẹ̀yìn méjèèjì lọ.
Irọ́ tí gbogbo wa ní wí.
Tá a bá wá pa mẹ́tẹ̀ẹ̀ta pọ̀, ṣé kò ti ju tiẹ̀ lọ?
Ká mọ̀ pààrọ̀ ilẹ̀kẹ̀ wọ̀ tó tiẹ̀.
Pa gbogbo ẹ̀ pọ̀, mélòó ló jẹ́?
Bàbá olùmọ̀ràn, ẹ̀yin náà bá ti má kí bàbá Balógun bá òun. Ẹ sì mọ bí bàbá Balógun ṣe jẹ́ láàrin ìlú yìí. Ó ní wàhálà ni wọ́n. Ẹ sì mọ̀ pé bàbá a nífẹ̀ẹ́ yín ju báun lọ. A fẹ́ kí nǹkan kan ṣe yín.
Nǹkan kan ò ní ṣe mí. Òkìkí ìposù ariwo ìpọ́jọ́, kò sí nǹkan kan tí ó ṣẹlẹ̀ sí mi. Ǹbá mọ̀ kí bá òun. Ṣé ǹbá mọ̀ dọ̀bálẹ̀ olóyè wo lèmi dọ̀bálẹ̀ kí? Kí ni nǹkan náà? Lẹ́sì pé wọ́n gbé ọgẹṣin, ọ̀wá ń sọ̀pà kọlù kí. Abomilámù rẹ̀ wá ń régún. Ẹ orí nǹkan he ọ̀fẹ́ kú pẹ̀lú ẹ̀. Ọwọ́ ọ̀tún tó ti bọ́ sọnù ńkọ́? Tí n bá dàgbà, mo dà kúrò lọ́mọdé àgbékọ́nù rẹ̀ mo kún.
Bẹ́ẹ̀ni bàbá.
Mo mẹ́ni mo jùlọ, mo mẹ́ni mo tó. Tí ìbá ṣe ipò tí orí yàn wá sí, torí àti wá nǹkan jẹ, ń wé ṣẹgbẹ́ balógun. Ń wé ṣẹgbẹ́ balógun. Ẹ fira yín lọ́kàn balẹ̀. Mo wí ṣáájú, mo ní òkìkí ìposù, ariwo ìpọ́jọ́, ìdájọ́ mi ò sí lọ́wọ́ ẹ̀. Mọ́ lọ.
Ẹ ṣeun bàbá. Ẹ ṣeun.
Àwọn yòókù lọ́kàn balẹ̀.
Ẹ ṣeun. Fún jíṣẹ́ yín.
Alára ní sọmọ ògbólú ajé, ajérò ní sọmọ ògbólú kànràn, ara àfẹ́ ò dáyé, èrò ìfẹ́ Oòduà, èrò ìfẹ́ Oòduà, èrè ìfẹ́ Oòduà. Ẹ̀yin lẹ́bi mi léèrè pé àwọn mélòó ni wọ́n ṣe. Mo ní wọn ò ní sago méjì, kí n sawo ayé, kí n sawo ọ̀run, awo ọgbọ́nmọ́laka sọ́fì ẹ̀jẹ̀. Ẹ tẹ̀lé mi lọ́wọ́, eégún ilé mi, ẹ dìde, ẹ dìde, oòrùn ọ̀dẹ̀dẹ̀ mi ẹ̀yin dà, ẹ sìn mí lọ́wọ́. Bí n bá ti ń yún re, kí n máa bọ́ re, kí n lọ re o, kí n bọ́ re o. Torí ikú ló nígbà, àrùn ló pèsè dábẹ̀, ẹyẹkẹyẹ ò gbọ́dọ̀ jẹ́bọ́kẹ́bọ́. Bólógì ní bá gòkè àjà, ojú rẹ̀ tó lé ojú rẹ̀ tó kó. Òkú ewúrẹ́ ní sáwọ́ ọ̀tá tẹlútẹlú, òkú àgùntàn ní sáwọ́ àgbẹ̀ ìmọ̀lẹ̀ ìfọ̀hùn. Wọ́n gbá mi létí ọmọ òtómú, wọ́n jì mí láyọ̀ ọmọ ògbìngbìn, wọ́n fàjà ọ̀ságbá lórí gbàrúrú gbàrúrú. Wọ́n lọ́mọ ta lèmi ṣe, mo lẹ́mi lọ́mọ fọjọ́ kìíní àná. Ọ̀sán bọ́sá, ọ̀rà ń bọ́ra, ànàmú ntọ́gà, tipẹ́ níwọ̀ àgbò mọ́rí, bọ́rọ̀ lè jò bọ́ ọ. Ọ̀rọ̀ tarúgbó bá sọ kẹ́yìn ó dègún. Gbogbo tí n bá sọ lónìí, ọ̀dà sẹ́ Olùmọ̀ràn. Ọgbọ́n nìkan pọ́lọ́gbọ́n là. Gbogbo tó ọmọ pátá, ètí ẹ jẹ bí ọ, kí gbogbo ọ parẹ́ mọ́ la. Gbogbo tó ní tó fi ṣe wọn agbára, agbára òde, agbára àkọ́kọ́, kọ́ parẹ́ mọ́ la. Ayé kọ̀ ọ́, èèyàn kọ̀ ọ́, obìnrin kọ̀ ọ́, ọkùnrin kọ̀ ọ́, o ti wà ń hòhò bí ẹ̀kọ́. Igúnnugún ayé sáré tètè kẹ́ wá gbẹ́bọ̀. Àkàlàmọ̀gbò òde ọ̀run ẹ̀yin dà. Ẹ dòyìí kẹ́ wá gbẹ́bọ̀ iná mi. Ọwọ́ ọmọ èké mo fún yín. Ẹ fọwọ́ àgbàgbà lọ́ mi o. Káyé olùmọ̀ràn bàjẹ́. He ilẹ̀ ń gbà ó. Wọ́n ní kórógoro ti goro mọ̀. Ṣùgbẹ́ṣùgbẹ́ tó ṣùgbọ́. Agogo jáwé jáwé. Adífá fún mi tí ojú mi tó. Abùfẹ́sẹ̀ mi rè. Owó rè lọ́ọ̀kẹ́ yìí o. Ajẹ́nikọ́ wọlé mi wá. Ohun mèremère ní lọ́ọ̀kẹ́ yìí. Gbogbo yín ni kẹ́ ẹ máa bọ̀ lọ́dẹ̀ mi. Àtòfò, àtòsì, kó gbégbèsègbè. Owó ìníkọ́ máa wá mi wá o. Olùmọ̀ràn, ayé rẹ̀ bàjẹ́ lónìí.
Ọ̀fẹsẹ̀ ẹlẹ́ ọ̀fẹnukọ. Ẹgbàá lọ́ọ̀ mi o, ẹgbàá lọ́ọ̀ mi o. Tó àbálẹ̀sù. Mo digi ọ̀gẹ̀dẹ̀ lójú gbẹ́nàgbẹ́nà, mo ti di pátákó ẹ̀fọ̀n lẹ́nu ajá, mọ́dẹ̀rù jẹjẹ, mọ́dẹ̀rù jẹjẹ.
Bọ́lá lákọrí ẹ̀ ń sá lọ.
Ẹ gbà mí, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, arìnrìnàjò níbí, ẹ gbà mí o, ẹ gbà mí o,
Ẹ gbà mí, ẹ ṣàánú mi, arìnrìnàjò níbí yẹ. Ẹ gbà mí o, ẹ gbà mí o, yẹ yẹ yẹ, ẹ gbà mí o, ẹ gbà mí, ẹ gbà mí, ẹ gbà mí o, yẹ yẹ.
Olórí ẹbí, kí ni ń ṣẹlẹ̀ nínú ìlú wa báyìí gan-an? Ṣé kìí ṣe pé àwọn irúnmọlẹ̀ ní ń bínú?
Irúnmọlẹ̀ rẹ wo ní ń bínú àgò? Irúnmọlẹ̀ kankan ò bínú, a kàn ń tanra wa jẹ ni. Gbogbo wa la mọ̀ pé àwọn gírígàn kú, àwọn wọn ń dàlúrú, wọ́n mú àwọn ọmọ wọn lù wọ́n pa lọ́nà, gbogbo àwọn ọ̀dọ́ wọn ti fẹ́ẹ̀ pa tán, àwọn obìnrin wa wọ́n pàdé wọn lọ́nà, wọ́n ń bá wọn sùn tipátipá, wọ́n ń dá gbogbo èèyàn lọ́nà káàkiri. Ọ̀wá ni irúnmọlẹ̀, ṣé irúnmọlẹ̀ wà nù? Gírígàn kú ni. Ẹ̀rù ń bè mí gan fúnra mi láti lọ gbòòrò bí mo ṣe wà.
Olórí ẹbí, ẹ̀rù ń bè mí gan. Láti bí ọjọ́ mẹ́ta mo líkì mọ́nú ilé ni wọ́n jáde, tọ́lẹ́rù ń bà mí, wọ́n mọ́ lọ kọlu ẹ̀ mọ́nà oko, wọ́n mọ́ lọ sílùú ẹ̀ síbáṣìbò.
Ẹ wá gbọ́, ṣé pẹ̀lú gbogbo ohun tí ń ṣẹlẹ̀ yìí náà, ṣé kò yẹ kí kábíyèsí kí wọ́n ti wá nǹkan ṣe sí kó tó di pómi ọ̀tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu?
Olórí ẹbí, kábíyèsí ò ti mọ wá nǹkan ṣe sí i, ṣebí ìlú tí ẹjọba lé lórí ni. Wo olórí ẹbí, ọkàn tèmi ti ń falẹ̀ báyìí mò ń lọ, ìlẹ́jẹ́ nìkan kan wá ká mi wọ́n àyìn.
Kò sẹ́ni tí ọkọ̀ ìwò tí gírígàn kú kan bá wá bí wọ́n pa wọn ni, ń pa wọn kalẹ̀ ni.
Gírígàn kú.
Èmi tó ń wo yìí, ẹ ń kò mí kò lè lọ́rọ̀rùn o.
Mo gbà pójó ni mí, wo àmọ́ ríra lọ́la. Wọ́n dé o, wọ́n dé o, wọ́n dé o.
Àbáyé à ń sọmọ yìí ni, níbo wọ́n ti dé? Ilẹ̀kùn gan ò sí wàhálà ibi gígìràn kú ọ̀pá mi sí ni.
Ṣé ètò ṣe tán náà ni? Gbogbo ohun tèmi máa ń sọ fún ọ náà rèé, káyọ̀ fọ́ mẹ́ni kọ́ gbọ́, irọ́ ni. Látàrọ̀ tá a ti wà lóko, àṣejù ẹ̀ pọ̀, gbogbo nǹkan tí jù bá ti wọ̀ láyé ibi ṣe rí náà nu. Ńgbà tí dénú oko látàrọ̀, ìdí àgbálùmọ̀ lọ jókòó sí ní mú bí omi kọ̀tán, ara àṣejù rẹ nu. Ìwọ̀n ní nǹkan dùn mọ́. Sáàdé mi lóhùn o, torí mi níbi lọ o. Kí ló dé? Èèyàn gbọ́mọ ẹ̀yàn ìsọ̀rọ̀ kó sì gbọ́ lọ́wọ́ kan irọ́ ni. Aṣọ àgbálùmọ̀ ọsọdún omi nísà mú ni mú ni mú ni ní inú ń kiri bọ́gbó kí n kọ́tán aláṣejù. Ó sáde mi lóhùn o. Padà kò sì gbà tí ní fi ọ́lẹ̀ ọ padà bá mi lábàkan yìí.
Ló dé tán fi yín joyè àwòdì tẹ́sí lè gbẹ́dìẹ? Wọ́n ní àwọn ìdágìrì kan wọnú ìlú wa, ẹ̀ sì rí nǹkan kan ṣe sí i. Ṣé torí kò tí ì kàn yín ni? Tàbí kò kan ẹni tó súnmọ́ yín kẹ́ tó lè mọ̀ lọ́rùn? Ó dìgbà tán bá ń wọlé kọ̀ọ̀kan nú ẹ̀yin olóyè tán ṣe yín bọ́ṣẹ́ ṣe ń sojú.
Ẹ má bínú sí wa, àwa náà gbọ́rọ̀ gbogbo àwọn ọ̀dágìrì yìí, bá sì ti ń gbọ́ láti bẹ̀rẹ̀ sí ní gbégbèsè lórí rẹ̀, ṣùgbọ́n torí wípé àti rí ibì kan pàtó forí ọ̀rọ̀ òun sọ, òun ni ò tí ì já bá yín sọ nǹkan kan lórí rẹ̀. Kábíyèsí, à ń gbìyànjú lórí ẹ̀, à ń gbìyànjú kábíyèsí.
Ẹ̀ka bẹ́ẹ̀ ni kábíyèsí. Ṣe rí adìẹ wa ń làágùn ìyẹ́ ni ò jẹ́ àmọ́ o. Gbogbo gbìyànjú téèyàn bá sì ń ṣe ní kọ̀rọ̀ tí ò bá bọ́ sí gbangba yóò dàbí ẹni pé èèyàn ò ṣe nǹkan kan ni. Èyí wá fi ń dá yín lójú pé láìpẹ́ yìí àmọ́.
Ọ̀rọ̀ wo lẹ ń sọ lẹ́nu tí ó dùn yìí náà? Ẹ mú wọn. Ó dà bẹ́ẹ̀. Mo fún yín ní ọjọ́ 3 péré kí ẹ fi mú gbogbo ìdágìrì tó fẹ́ tú ìlú mọ́ mi lórí.
Kábíyèsí.
Kábíyèsí o.
Bẹ́ẹ̀ lọ.
Kábíyèsí.
Kábíyèsí o. Kábíyèsí o. Kábíyèsí o. Kábíyèsí o. Ọjọ́ 3. Ẹ dákun ẹ̀yin olóye, níbi tọ́rọ̀ dé jù ẹ̀ kí la ṣe sí?
Ohun tèmi rò ni pé ṣé wàá pé ó ti di gbígbóná báyìí, ẹ jẹ́ gbogbo owó kọ́kọ́ padà lọ lé náà, ká wá ronú lórí kí la lè ṣe sí títí ìrọ̀lẹ́. Tó bá ti wá di ìrọ̀lẹ́, ká mẹ́tẹ̀ẹ̀ta yìí ká pàdé ilé balógun. N tá a bá wá fẹnu kò sí.
Balógun èwo?
Balógun kan náà.
Jọ, ṣé balógun àtòyè tán tó fi kún balógun tó jẹ sójú kábíyèsí lọ ni? Kábíyèsí ránṣẹ́ sí gbogbo àwọn olóyè ká pàdé láàfin, sórí balógun lórí ìjókòó. Á wà lọ lọlé, á rè é ronú, á wà kó ronú sí wa lọlé balógun. Ta ní jẹ́ balógun? Ẹ dákun o, bẹ́ẹ̀ bá ní nǹkan tó kù tẹ́ fẹ́ bá mi sọ tó jẹ máàfin, ẹ pàdé mi láàfin. Balógun kọ́ ló fi mí joyè.
Ìyálóde.
Èmi ò lọ́lé balógun o.
Wọ́n sì bẹ́ẹ̀ ìyálóde.
Ẹ bá ó ti dágbà náà, èmi àti ọ lọ.
Ẹ̀yin méjèèjì náà yẹn lọ.
Èmi.
Ẹ̀yin lé balógun.
Balógun kan náà.
Àdìsá, èmi wá ló dé tó dá mi jókòó wáyìn látàárọ̀ tí ò sí.
Ẹ kú kalẹ̀, èmi ti fẹ́ mọ relé, ṣé ń gbẹ́mu wá.
Ẹ wò eyín ẹlẹ́mu, ẹmú dọjọ́ mi ọjọ́ rẹ.
Ẹran ńkọ́?
Ìtààmú látàárọ̀ sí òtó ni.
Ìwọ tí mo mọ̀.
Lọkọ tiẹ̀ gan náà lè mú mi.
Ìwọ tí mo mọ̀. Ó já sọ̀rọ̀, mi ń relé mi nu o kí n tètè bọ́ gbélẹ̀.
Wo Àdìsá ọ̀rẹ́ mi, kí ló dé tí balógun ń bẹ̀ ọ̀sẹ̀ tó kàn tó jẹ wọn? Ẹ kí ló rí tó ń ṣe tó ń ṣe yìí? Tó mọ̀ pé ẹni tó rán níṣẹ́ láàbẹ̀rù ni, àìbẹ̀rù ẹni tá a jẹ fún un. Kí ló dé tó ń ṣàgídí?
Àkànmú, Àkànmú, ìwọ ló ń sọ̀rọ̀ báyìí. Iṣẹ́ tí balógun rán mi odò ọba ni. Odò ọba ló sì kún dẹ́múdẹ́mú yìí, kò ṣeé rọ́ọ̀lù.
Ọ̀rẹ́ mi Àdìsá, tó mọ̀ wípé balógun tá à ń sọ̀rọ̀ rẹ̀ yá lágídí èèyàn ni o. Ìgbín kaka, ẹ̀bìtì náà kaka, ẹ̀bìtì tí ọba gbójú ò lè pàgbé o. Balógun sì ní ògùn gbàdúrà ọmọ ọ̀ràn sọmọ ọlọ́mọ lẹ́yìn kùlé. Ẹlẹ́ǹkùlé ò gbọ́dọ̀ jájẹ, kò sì tún dàbẹ́ ni pé kó tún yá dànù. Àfi kó o ṣiṣẹ́ yìí ni o.
Wọ́n lọ ń sọ̀rọ̀ báyìí. Èmi ò rò pé mi lè ṣe iṣẹ́.
Àdìsá ọgọ àbí sóko rọ ọmọ ni èmi kì í ní ń bẹ lẹ́yìn rẹ̀.
Ọlọ́ wà lẹ́yìn mi bíi ike. Bí n bá bojú wẹ̀yìn ṣé yìí rí ọ.
Ọ̀rẹ́ mi kò séwu lóko àfi gìrì àparò.
Ẹ gírí gan náà ní bà mí lẹ́rù.
Fọkàn rẹ balẹ̀.
Bí n bá táyé wá àgbẹ̀ ní máa ṣe o. Mo bá táyé wá àgbẹ̀ ní máa ṣe. Àgbẹ̀ ló láyé, àgbẹ̀ ló lóko o. Mo bá táyé wá àgbẹ̀ ní máa ṣe. Bí n bá táyé wá àgbẹ̀ ní máa ṣe o. Bí n bá táyé wá àgbẹ̀ ní máa.
Sọ fẹ́ jẹ́rọ orí ẹlẹ́ni àbọ̀ fẹ́ kú.
Kẹ̀sì máa wo ilé yìí mò ń lọ dẹ̀dẹ̀ yín náà mò ń gbére o. Ẹ̀yin la ní.
Olórí ibú ààrẹ, ṣó o mọ ilé wa tó fi ń gbé bọ̀? Kò ní yẹ ọ́.
Ó yá dúró, ibo lọ ń lọ màá dà. Ọ̀yá júlẹ̀ júlẹ̀ ọ̀yá ọ̀yá eré.
Olórí ibú ilé wa ló ń gbé bọ̀.
Kó wá dá wáyé. Á jẹ jẹjẹ á mu ọyá ìwọ. Ayé làwọn máa jẹ. Ọyá gbé.
Aṣenimú ní pẹ́kọ̀rọ̀, ẹni agbójú òkun lé ò jẹ́ ní àgbà. Sàn án láàárín, aṣenimú ní pẹ́kọ̀rọ̀, ẹni agbójú òkun lé ò jẹ́ ní àgbà. Àwọn bàbá wa mọ̀nímọ́ní, àwọn bàbá wa mọ̀yànmọ̀yàn. Wọ́n fòye ayé yé wípé inú ẹ̀dá ló burú jù yé. Ènìyàn àti mọ́ tara ẹni nìkan. Bójú bá dẹra sílẹ̀, a máa rí mú kedere.
Ìwọ wọn nu. Tó fẹ́ lọ. Mo mú ọ, mo mú ọ, bọ́bí, ọ̀yà bọ́bí, mo mú ọ, bọ́bí. Ọmọ ta ló rọ wá? Ta ló rọ wá? Filẹ̀ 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 mi, filẹ̀ mi. Ta ló rọ wá?
Ẹ jọ ẹ dákun ẹsẹ̀ mi jẹ́jẹ́.
Ah! Ta ń rọ?
Níta bá fọ gbọlọgbọgbọ, níta bá fọ gbọlọgbàgbà, ó fẹ́. Mo ti dọ̀fẹ́.
Bọ́bí, ìwọ, ikú pọ̀ lónìí, ikú pọ̀, ikú pọ̀, ikú pọ̀.
Kábíyèsí, ẹ má wulẹ̀ káyà sókè mọ́. Èmi ti ṣe gbogbo ìwádìí mi fínífíní, ó sì ti hàn gbangba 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 nínú ìwádìí mi pé àwọn ẹ̀yà àlùbìnrin tí wọ́n wà láàrin wa ní ń dọ́gbọ́n ṣe bí àlùjànnú tí ń pa àwọn èèyàn wa o.
Àwọn ẹ̀yà lóbìnrin.
Bẹ́ẹ̀ ni kábíyèsí.
Kí náà la ṣe fún wọn?
Nínú ìwádìí mi, mo rí i pé ó ń ṣe ni wọ́n fẹ́ dọ́gbọ́n gbalẹ̀ bàbá wa lọ́wọ́ wa. Bẹ́ẹ̀ ni.
Kí la wá ṣe sísìn?
Kábíyèsí, ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí ò gba gidi. Níṣe ni ẹ dọ́gbọ́n sígun fún mi. Ẹ jẹ́ ń lọ pa wọ́n run pátápátá. Ká hu gbogbo wọn tegbòtegbò kúrò nínú ilẹ̀ tí wọn ò ní gbérí mọ́. Bẹ́ẹ̀ ni.
Balógun, Elédùà dá ọ pé ni.
Kábíyèsí. Kábíyèsí.
Ó fún wọn ní ìmọ̀, ọgbọ́n àti òye.
Kábíyèsí. Kábíyèsí.
Àwọn àmúyẹ yìí ni mo rí ni mo ní ìwọ ni igbákejì mi tọ́ sí. Balógun,
Kábíyèsí.
lọ ṣe bó ti sọ, mo fàṣẹ sí.
Ẹ ṣeun.
Lọ ṣe.
Ẹ ṣe gbúrò mi, ẹ gbúrò mi lákọ bí ìbọn.
Àkànmú, èèyàn bú ni ọ́.
Bẹ́ẹ̀ni,
Tálárọ̀ bá ní ó dà á fún ọ, alálẹ́ òye rí ẹ̀.
kò tiẹ̀ lè yẹ.
Ah! Mo sì wí fàdìsá o. Àmọ́ Àdìsá ò ní gbọ́, yóò mọ sórí kunkun ni.
Àkànmú. Àkànmú. Ṣé bí wọ́n ní Àdìsá ọ̀gọ̀, Àdìsá ọ̀gọ̀, sádìsá wà gọ̀ báyìí. Àkànmú, èèyàn burúkú ni ọ́. Ó sì ṣe wo ṣe ń ṣe wo ṣe sùn báyìí, ó wo sùn sùn báyìí, ó sì tí Àdìsá lẹ́nu kú báyìí. Èèyàn burúkú ni ọ́.
Tí èè bá ṣe ẹran tó mérè jẹ ló ní kí gbẹ̀gì ọ̀sán. Àdìsá ọ̀rẹ́ mi, kò sí wàhálà o. Àyàfi tó bá jẹ́ wípé mo gba owó fún àwọn ọgbọ́n tí mo mọ̀ kọ́ ló yà kù.
Àbí nǹkan wá sàkànmú ni? Ṣé wọ́n bá mi sí ọ ni?
Àkànmú, o gbogbo eléyìí tó ń sọ yóò lè mú ẹ̀sùn rírì láyé.
Ṣé ọ̀rọ̀ tó yẹ kó sọ ní gbòòrò ẹnu nu?
Láyé!
Sórí gbogbo tó ń sọ, mo sì ń sọ̀rọ̀ báyìí, inú sì ń run mí, inú ń run mí bíi kí n yá lù ọ́.
Tí ìbá sọ pé mo rú tọrọ mọ́ ẹ lára ni, ó yẹ kí n fi àsùpà kí n fi ju ọ́ mú ni.
Bàbá fi jó lẹ́nu, yín fi gbá látàbí àti bí dé ti gbà.
Ìyàn búkú ni ọ́ o.
Ẹ̀yin ṣe rí
Èmi Àkànmú.
kí ni? Ṣé wà lówù? Ṣé wà lówù?
Ọ̀dà.
Sórí ó tiẹ̀ sọ fún mi. Ó ní o sọ fóun pé ọ wà lẹ́yìn ìwú báyìí bíi ike ni.
Ike wọn wá dà. Ṣé lórí búyì náà kọ́ ni kí ni?
Ike wèrè ti fọ́ dànù.
Ó ti fọ́. Ayé ọ sì bàjẹ́ ni. O ò ní soríire o.
Ayé rẹ̀ tiẹ̀ ti bàjẹ́. Ṣé rí ní tó tiẹ̀ wá kàn ní ìsìn? Ẹ wọ̀rọ̀ ọjà ìyún ẹgbẹ́ kan ni o. Ṣé rí ní tí ń ṣẹlẹ̀ ní ìsìn ni pé bá a ṣe yọ ọ̀rẹ́ wa kó wọ́n fi tó.
Ibi mọ́ lọ́nu, ibi mọ́ lọ́nu o, ẹ dákun.
Àkànmú sórí
Sọ wọ wèrè.
àbí kí n yàká gbá ojú.
Àbí ẹ̀wà gbà mí, ó ní kí ni sí ṣé ìwọ kọ́ ọdún tí ń bẹ́lẹ̀ ọ̀rá ni tó fẹ́ sọnù.
Ẹ ṣe sùúrù o. Tára kan bá ń ké líle, ìkan mọ kí ẹ̀rọ. Ọ̀bẹ ti gé ọmọ mi lọ́wọ́, ó ti sọ bẹ́ẹ̀ nù, ọ̀bẹ ti ṣiṣẹ́ ọwọ́ rẹ̀.
Lórí burúkú ọmọ rẹ kọ̀mọ̀gbà tó bẹ́ ń gi lọ́wọ́. Kọ̀mọ̀gbà tó bẹ́ ń gi lọ́wọ́ ọ̀wá gbé kí la fẹ́ sí ní ìsìn.
Adédìran ló fi àròkọ lè ránṣẹ́ sí mi.
Bẹ́ẹ̀ni bàbá.
Ọba Adédìran. Wọ́n ní wọ́n fẹ́ pa ẹ̀yà lóbìnrin run. Ṣé olùmọ̀ràn ti gbọ́?
Bẹ́ẹ̀ni bàbá, àwọn náà rán mi wá.
Olọ́rọ̀ ó ti gbọ́?
Bẹ́ẹ̀ni Bẹ́ẹ̀ni.
Ìwọ ọmọ lọ́ntì ẹ̀.
Ó dà bàbá.
Rárá o, a jẹ́ pé wọ́n ti múnú bí ọba Adédìran rèé o. Torí ọba Adédìran tí mo mọ̀ kì í sún jàngbọ̀n, kì í sì sún wà lẹ́yìn. Kí ló dé? Kí là bá ṣe? Ẹ̀ṣẹ̀ wo là bá ṣe? Aláàtìsẹ́ náà mà ti sára rẹ̀ ìmọ̀ tí ń ṣe sọ́dọ̀ tí ń bẹ̀ ńlẹ̀. Ọ̀dà.
Ó ti sún mi, Olúwa ẹ̀ kàn sáré kiri látàárọ̀ ni.
Wo má jò sú ẹ o, torí wọ́n ti fẹ́ kó ogun atán nínú ìlú yìí o. Jàgbá jàgbá jàgbá.
Ẹ̀sìn kò wọ́n.
Àsìkò múra bíi bóun mi bọ́ọ̀rẹ́ gbogbo wa ni.
Ọ̀rẹ́ ta ni? Èmi ò mọ̀ níbì kan tẹ̀.
O ò ní bá ara sọ.
Ó làwọn ò ní ra sùn.
Débi tó lọ.
Kára ó lè
bàbá. Rárá bàbá o.
Bọ́lá, kí ni í ṣe arákùnrin lẹ́nujọ́ mẹ́ta yìí? Yóò sì àmọ́ ṣe sí i sí i bí ẹni tí nǹkan mú.
Èmi ò mọ ohun tó solùmọ̀ràn, ṣùgbọ́n mo sá mọ̀ pé inú wọn ò dùn.
Àbí olùmọ̀ràn wà lára àwọn ìlúbìnrin ni?
Ìlúbìnrin? Bó bá wá wà lára wọn, ní táwọn ìlúbìnrin náà ṣe ọ̀dà, ó kù díẹ̀ káàtó.
A bẹ̀rẹ̀ kí wọ́n ṣe. Ẹ̀yin ò ní gbọ́ wúlẹ̀wúlẹ̀ ọ̀rọ̀, ẹ kàn mọ́ bẹ́ẹ̀ lù ní. Kí wọ́n ṣe ẹ̀yẹ pẹ̀lú ọ̀bọ jẹkun.
Abẹ́ ìrójú wọn, ojú rẹ̀ wòkòwòkò, wọ́n ní nọ́ṣánnáṣán.
Ẹ gbọ́, wọ́n sọ pé wọ́n gbóúnjẹ fún yín, ẹ jẹun. Ebi ò pa yín nù, ebi wa pa yín, ẹ jẹun.
Káwọ́ lé bàbá.
Ẹ sọ yọ̀dà fún ọ.
Ẹ ṣé bàbá.
Wo ojú ìlú dọwọ́ rẹ o.
Bẹ́ẹ̀ni bàbá.
Bẹ́ẹ̀sìn bá kọjá lókè rípo hàn. Bẹ́ẹ̀ni, ọ̀fọ́ ò sì gbúdọ̀ fi runá gbá. Ó kò séwu lóko.
Àfi gidà pàrọ̀ bàbá.
Bẹ́ẹ̀ni, ojú wọn nù kàn tán àwọn ọba yẹn jẹ́ gbogbo.
Bẹ́ẹ̀ ilé ibi tí ń ranjú bí ojú ológbò. Ẹ jẹ ìyà.
Bàbá wa olùmọ̀ràn, kí ló dé tẹ́ ṣe wà nínú ipò tẹ́ wà yìí? A sì ń béèrè lọ́wọ́ yín, ẹ̀ dá wa lóhùn. Kò burú. Olórí ló rán mi sí yín. Ó ní kí n béèrè lọ́wọ́ yín pé kí ló dé tẹ́ ẹ ṣe wà nínú ipò yìí. Inú yín ò dùn.
Olórí ó pò wọ́n gbọ́, kò gbọ́ àṣẹ tí ọba pa. Tọba ní kí wọ́n lọ pa ìlúbìnrin rẹ̀, ìlúbìnrin. Èmi mọ̀ pọ̀ gbọ́, ó mọ̀ pọ̀ gbọ́, mo sì tún wá mọ̀ pé ó ní agbára láti wọlé tọ̀ kábíyèsí kó sọ fún kó yí ìpinnu ẹ̀ padà. Lọ jíṣẹ́ mi fún.
Àgbọ́yé bàbá, ń jíṣẹ́ yín fún. Bàbá o.
Ìlúbìnrin.
Ìyá kéré mọ̀ mi o, ìyá kéré mọ̀ mi. Ìyá kéré mọ̀ mi o, ìyá kéré mọ̀ mi. Gbogbo ẹlẹ́yẹ Gbogbo ẹlẹ́yẹ mo ti bá múlẹ̀ ìyá kéré mo wù mí. Olùmọ̀ràn, olùmọ̀ràn, ibikíbi tó bá wà, ìṣẹ̀dá rẹ̀ gbàbọ̀dé lónìí. Ọ fara gbọ́ta. Èmi ò kìnàkínà, mo tójú aládìẹ mo kìnà. Bí pọ̀rí aládìẹ bá gbọ́ kí ni ó fi mí ṣe. Èmi jìgbìnì bí àti àkún arúgbó sábì gbọ́sẹ̀. Èmi erin tó kú sí gbọ́ ọlọ́wàá. Ọlọ́wàá gbọ́dọ̀ yá gbádà kí ẹ ṣe erin jẹ́. Òkèké lásán wọn lóde ìgbẹ́jọ́, èmi ẹ̀gọ́dọ̀ kàtì ẹ̀mí aṣọ wọn lóde Ìjẹ̀ṣà. Èmi ọmọ làkálẹ̀ ara àdìlà tán ọ̀tọ́rọ̀ àgbọ̀n mẹ́dẹ́rọ̀ ogun jákàdì rọjà èjìgbó mẹ́kùn. Olùmọ̀ràn wọn ní ọ̀tá abẹnusóró adífá fún bàbá yẹ̀kú yẹ̀kú tẹ́ ń pè lọ́ yẹ̀kú. Ikú ọ̀yẹ̀ lórí ẹ lónìí o. Ọ̀dẹ̀rẹ̀ bọ ikú pa ọ́ lónìí. Ọ̀dẹ̀rẹ̀ bọ àrùn sí ọ lónìí. Ọ̀dẹ̀rẹ̀ bọ ǹjẹ́jọ́ abá bẹ́ ewé léwé kú, njọ́ abẹ́mọ̀ ni màá rọ. Ọjọ́ àkàrà bá wọnú epo lálẹ́ ọjà, ariwo sù sùsùsù lè rẹ, ariwo sù ọyá ńgbà. Èmi ò dégbòde wí òde gbìjà dẹkùn. Mo pẹ́ lógun títí mo dé fìbọn, èmi ò kò jẹ̀gbọ́n tí mo tẹnu mọ́jọ. Ilé ni wọ́n ti ránṣẹ́ kú lọ́rẹ̀ bá ọ. Èmi mọ̀ ń sọ bẹ́ẹ̀ fún ọ. Ẹ̀ ń bá ká wí ká mọ́lẹ́kúnlẹ̀ mọ́nà wí ọ̀nà yẹ̀nà kọ̀nà. Àmọ́ ọlọ́wọ́ àwọn lẹ́sẹ̀ ayé wo bí òtútù wọn gbámù sí. Èmi ẹkùn ibi òtútù ní kẹ́ gbọ́rọ̀ mi sí. Gbogbo ẹ̀yin ọ̀tá mi, ayé lẹ́ẹ̀fì mi sí, ọ̀run ni wọ́n bá yín gbọ́ bá wù mí. Fún ẹ̀.
Àpèlà ni ẹ pè mí tá ń lòun. Ẹbọ ní pẹlẹbọ, àṣàṣe ní palásàṣe, ẹni de irú lè rú tọ. Bàbá làámú ní ọ̀la làámú, ẹnu ẹnu lẹ̀sẹ̀ fi ń pèkúrẹ́ ojú ọ̀nà. Ló darí ìdàmbìrì kọ́ darí ibi sọ́dọ̀ orin ibi.
Kábíyèsí.
Olórí Adédiwúrà, olórí ọba Adédìran, bóyá gbéra sọ, gbéra sọ, jókòó. Bóyá, kí ló fẹ́? Torí ìmúra rẹ yìí ó dájú wípé o fẹ́ nǹkan kan ni. Kí ló fẹ́ sọ fún mi?
Olówó orí mi. Owó òdúró, ọmọlógì tútù wo, ará òun ìrànró, ọmọ abirùn orí bí adé, ọmọ abirùn ẹsẹ̀ bí ẹgbẹ́ ẹlẹ̀kẹ̀, ọmọ oníṣu níwọ̀n ara, oníṣu níwọ̀n ẹgbẹ̀je, ọmọ àbísù fọ́gbà epo, ọmọ agúnyánjẹ lọ́wọ́n yan, ọmọ arókà nígbà ọ̀pọ̀, bàbá ẹ̀yìn ló ń gúnyán níbi wọ́n ti ń tòkèlè lẹ́gbẹ̀ẹ́jẹ́.
Yóò dà fún ọ. Ṣé wo ohunkóhun tó bá fẹ́ béèrè lọ́wọ́ mi, wọ́n fún ọ. Bó jẹ́ ìdajì ìjọba mi yìí ni o, mo ṣetán láti gbé gbogbo rẹ̀ fún ọ.
Olówó orí mi, mo dúpẹ́ fún oore ọ̀fẹ́ àti àánú tẹ́ ẹ fún mi. Àmọ́ tí ò bá ní dàbí àbùkù tàbí àrífín, ó wù mí kí ẹ̀yin àti igbákejì yín Balógun Pẹ̀fà kẹjọ wá jẹ àpèjẹ ráńpẹ́ láàfin.
Ṣé kò jù báyìí lọ? Ní tó fẹ́ nìyẹn. Ó ti ṣeé ṣe. Wọ́n rán àwọn oníṣẹ́ sí Balógun Ọpẹ́ Ifá, wọ́n lọ jíṣẹ́ rẹ̀ fún un.
Ẹ̀sìn ẹ̀sìn kábíyèsí.
Ṣé tán? Pẹ̀lẹ́.
Ah. Ah, kábíyèsí. Gbẹ́mi ọ̀la ogun.
Àṣẹ. Ẹ pẹ̀lẹ́.
Ó dáa fún Balógun. Balógun, ẹ̀rín yìí wá pọ̀.
Ọbẹ̀ yìí ni ẹ mo ṣe ń bu iyán tí mo fi ń gbé ọbẹ̀ bí ṣe sọlẹ̀ síkùn mi tí ń ṣe kà ó sọlẹ̀ ó jókòó ká bí ọ̀dà ń kùn mi.
Ọ̀sọ̀lẹ̀.
Kò gbọ́dọ̀ mọ́ sọlẹ̀. Sẹ́yìn tí Balógun rí. Balógun mọ̀ ẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ ẹ̀rín mọ̀ ni. Ẹ mọ̀ pé má ti ń wà burúkú nù ló wà yìí, kò gbọ́dọ̀ jẹ́ fọyánrin. Ẹ̀fọ́ yánrin sì ń bẹnu ọbẹ̀ tí mo sè fún yín. Wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ẹ̀rín ni. Ẹ jẹ́ wọ́n mọ̀.
Ẹ̀fọn yanrìn.
Bẹ́ẹ̀ ni. Ẹ àbí ń bá yín bọ̀bẹ̀ sí.
Irọ́, ẹ jẹ́ ń jẹ yìí tán ná. Ẹ bá rí díẹ̀ tá a tanu ìsasùn díẹ̀ tá a gbé lé fún àmọ́.
Ẹ lẹ́, ẹ pẹ̀lẹ́.
Kábíyèsí, ẹ mọ̀ ní jẹ́ yà ń lẹ́nu ni. Ẹ rí gbogbo rògbòdìyàn tí ń ṣẹlẹ̀ káàkiri tí wọ́n gbé bá gan ọwọ́ wa náà lọ́mọ̀ tí a.
Kábíyèsí, kí lẹ́sẹ̀ mi? Wọ́n lẹ́ fẹ́ di lọ́wọ́ kí n má gbà sákọ́lẹ̀ mọ́. Ìsákọ́lẹ̀ tí ó jẹ́ pé àwọn bàbá ńlá bàbá mi ní ti gbà láti gbà pípẹ́ sẹ́yìn wá. Ó ṣe àdórí tèmi tẹ́ fẹ́ dá dúró.
Balógun, mo sá sọ fún ọ wípé wọ́n fi púpọ̀ rọ́pò rẹ̀ fún ọ. Nígbà tí balógun ìlú tó bá ń gba ìsákọ́lẹ̀ ju ọba ìlú gan lọ, ìwọ náà gbé yẹ̀ wò, wọ́n gbomi lẹ́nu o Balógun.
N ó pọ̀ lẹ́nu o. Bí n bá gbóyin lẹ́nu ńkọ́?
Ìwọ náà mọ̀ pé ìwọ ni òfin tó mẹ́rú òun náà sì ló mọ́mọ́.
Òfin? Ta ló ṣòfin? Àwọn yẹn ṣòfin fún? Bí ọba yíyọ kábíyèsí, èmi ga kọjá òfin o. Mo ga ìjà bùkún lọ o, èmi mo sọ bẹ́ẹ̀. Ẹ wò ó, tẹ́ ẹ bá gbìyànjú àti sọ̀kò sórùlé, èmi tí mo bẹnu leon ní wọ́n dá yín lóhùn. Tẹ́ ẹ bá wá dì ìsákọ́lẹ̀ mi lọ, tẹ́ ẹ fẹ́ gbàjẹ́ lẹ́nu mi, tẹ́ ẹ roku sí mi, mò ń lékun sí yẹn lẹ́jọ́ sí mi, tẹ́ ẹ ní lọ́kàn pé ẹ dì ìsákọ́lẹ̀ mi lọ́wọ́, wọ́n tún lu mọ́ yín lórí o. Ẹni mojú sokùn ni ọmọ àti tù ó lógun lèmi o. Wọ́n gbìyànjú wọn tún lu ìmọ̀ yín lórí, èmi mo sọ bẹ́ẹ̀.
Balógun.
Sí ọ.
Balógun. Ọba mọ̀ ni mí, mo sì bá lórí ohun gbogbo. Àṣẹ sì ni mo pa, àṣẹ mi sì múlẹ̀ ju oró ejò lọ. Àṣẹ mi nu, kò sì sẹ́ni tó lè yẹ̀. Balógun, ṣé mo ti fi nǹkan míì pààrọ̀ fún ọ?
Kábíyèsí, ẹ fi nǹkan mi pààrọ̀ fọkànjúà. Ṣé ẹ rí gbogbo ọkọ̀ tí ń bẹ láyé ló yẹ kó máa jẹ́? Òun lọ̀kánjúà, òun lọ̀kánjólè, òun ni wọ̀bìà, òun ni wọ̀nbílíkì, òun lálátẹnujẹ, òun láládàánìkànjẹ, òun kan yìí náà ni. Wo jí ká tẹ̀mẹ́rẹ̀ kọ̀ọ̀kan wo.
Balógun. Balógun ìkà ni ọ́, olójú kòkòrò olè, kí ló tún fẹ́? Ẹ̀yin lẹ́ẹ̀ fúnra sọmọkùnrin látijọ́ yìí o. Ṣé mọ̀ pé tó bá ti wà fún bí ṣe mọ́ ọ́n ojúmọ́dé kábíyèsí rè, ṣé o fẹ́ ìjọba ni?
Yóò ṣèjọba, wọn á mọ ìjọba ńlé wọn.
Ọyà lẹ́nu. Ẹ ṣáà wò ó, ọkàn ń jọ yín lójú ni o, kò já wa lójú. Torí gbogbo rògbòdìyàn tí ń ṣẹlẹ̀ láàrin ìlú àwa làwa wà ń di ẹ o, èmi gan pàtó mo wà ń di ẹ. Ebe mi mọ rán Àdìsá gbé kọ́ lọ́ọ́ rèé fi tìpá tì kúkú bá olórí lájọṣepọ̀ kó tó di pọ́wọ́ pálábẹ́ ẹ̀ ṣègí.
Balógun, ìwọ tún ni.
Ó tún kù, ó tún kù. Bàbá tí ń pè ní olùmọ̀ràn o, inú ẹ̀ mọ́ bí mi ni o. Àsánsán pé mo tiẹ̀ tún mọ̀ wípé aráàlúbìnrin ni tí láìsí fẹ́ gajọ onírè ló ń bá purọ́ mọ́. Mo purọ́ pé àwọn ìlúbìnrin yẹn ni ń pa àwọn èèyàn wa, ẹgbẹ́ wọn lọ rí rọ gbogbo wọn dáná túbú gbogbo ẹ̀ kọ́ ọmọ ẹ̀gbọ́n mi ó lè bá a dayọ̀ ọba náà ni.
Ọ̀fẹ́ dànù ọba.
Ṣé ọ̀dà?
Ló lè ní ọ. Ọ̀dà gbogbo iye tó jẹ tó fi dán ọlọ́lá kọ tí Ọlọ́run.
Ẹdùn kankan yà lẹ́nu.
Kí ni?
Àsánsán bẹ́ẹ̀ mi ṣe rẹ́rìn tẹ́yìn ọ̀rẹ́ rìn tẹ́ dèmi nìkan dẹ́rìn yìí ni.
Wọ́n ló lè tó wà ilẹ̀ bó ṣe rí kú lóorun.
Ó dá wàhálà ìfà ni àdọ̀dà ni.
Ṣé ẹ ráyé lóde
Kábíyèsí.
Kí ni Balógun tún fẹ́? Balógun tí mo finú tán ló tún wá gbèṣù láàyè láti lòun fún ìlú. Ó dà kò burú. Ọ̀tún Gbé àwọn ẹ̀ṣọ́ kán lọ ti Balógun mọ́nú túbú títí wọ́n fi ronú ìdájọ́ rẹ̀.
Àṣebẹ̀bẹ̀ o, àṣebẹ̀bẹ̀. Àṣebẹ̀bẹ̀.
Ẹ dákun kábíyèsí, ẹ dákun kábíyèsí, ṣé ká kọ́kọ́ rọ̀ lóye ká gbàlẹ̀kẹ̀ lọ́rùn rẹ̀ náà kó jẹ́ pé ó ti joyè tán kó tiẹ̀ kọ́kọ́ tó lọ sínú túbú fúnra
Lúkọ̀tún ìbẹ́ tẹ̀lé mi.
Ó yẹ kó tẹ̀lé ọ lóòótọ́.
Dákun bọ̀.
Tó sì bí ọbẹ̀ ọ̀rẹ́ rẹ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ rẹ̀.
Bọ̀.
Olóyè ọ̀tún.
Ojú ọ̀dàlẹ̀ amòòkùnṣìkà. Ṣé ìrọ́jọ́ ẹ̀ abẹ́ orí? Ẹ ojú ọ̀dàlẹ̀ amòòkùnṣìkà. Ẹ̀rọ ojú ọ̀tá fà sókè tó yí tó borí. Ilẹ̀ tí mọ́ lónìí o. Ilẹ̀ tí mọ́ lónìí o. Yeah. Ògbénu òkùnkùn táfà sínú ìmọ́lẹ̀. Ẹ ò rí. Ẹ ò rẹ́ni tí ń ṣe bí tó fojú rẹ̀ lédè o. Ilẹ̀ tí mọ́ lónìí o.